Kí ló dé? Mo lérò pé wàá ti lọ tipẹ́tipẹ́ ni tó jókòó síbi tó ń ronú.
Àkànjí, ìrònú ló kúkú sórí àgbà mi kodò.
Làáhàn mi ni bàtà ń ké lótú fẹ̀. Ó bùbù mi gbọ́.
Bó ti ṣe mọ̀, ọdún Ògún ìlú wa tó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀ yìí, orí mi ní gbogbo ẹ̀ wá.
Àlàní, dákun, ẹ wo ń tiẹ̀ nínú ọdún Ògún tó ń bọ̀ o.
Àkànjí, ó mọ̀ pé gbogbo ohun tí à á ṣe ní lọ́jọ́ yẹn orí mi ló wà ní. Ó ní ẹran odidi kan ni bàá mi ó rà, èmi sì ní ń rà. Ó wá ní máa ronú. Àkànjí, wo.
Àlàní, à ń gbòòrò mọ́dìyẹ rẹ lọ́wọ́ àṣà. Ó ní wọn ò jó òun lákìtàn lọ́jẹ̀.
Bí ti bó.
Àlàní, síbí mi ti sọ fún ọ pé à ń bọ̀gún bọ̀gún yìí kó lè gbè wá. Àlàní, síbí mi ti sọ fún ọ nípa ìpàdé kan rí. Bó ti ń yírùn yírùn rèé.
Ìpàdé ò wá ní ìrántí kankan mọ́, Àkànjí.
Ó kàn dùn mí pé Ìwọ ò kàwé, ìwọ ò kàwé, sọ pé àwa sì ka dáadáa ta.
ìrántí. Òótọ́ ni, mo gbà pé mo kàwé.
Ó ti gbàgbé Amsterdam.
Kò sọ lọ́jọ́ kìíní àná tí mi fèdè wá pé àìsẹ́.
Mọ́ tún pé o, mọ́ tún pé, mọ́ bà nǹkan jẹ́, mọ́ bà nǹkan jẹ́. Amsterdam, ìpínlẹ̀ Ògùn náà ti fẹ́ ṣe é, ogúnjọ́ oṣù kẹfà tá à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí.
Ọgbọ́n Ògùn wa náà ni.
Kaba tán torí bó ṣe bọ́ sọ́jú Ògùn gan-an ló fi dá.
Ẹran kan.
Èmi àti ọ̀sà kò lé. Òòrì sórí afẹ́ lọ bẹ́ẹ̀ nìkan pàdé níbi ìpàdé yìí. Ọba àwọn ọba ni.
Kábíyèsí wa náà lọ.
Kábíyèsí tó ju àwọn kábíyèsí lọ. Wo arírúnróde olùmọ̀ràn kan. Gbanigbani tó ń gbani lọ́wọ́ ogun ó lọ fẹ́ lọ bá pàdé.
Níbo ni à ń gbé báyìí?
Àlàní, ìwọ tẹ̀lé mi ká lọ. Wo ìlú Ewékòró nípàdé wọn ti ṣẹlẹ̀ nítòsí wa ń bì.
Nísàlẹ̀ wa ń bí.
Ewékòró mi ni.
Àkànjí ń lọ.
Ó wàá rí Àlàní, bá a bá ti débẹ̀ gbogbo ìṣòro ti tán o. Jájọ lọ, ó wá parí pé ìgbà tí egun ó yí padà.
Tó bá jẹ́ ohun tó máa máyé mi yí padà ní ń lọ.
Àlàní, ìlàtúndòde ló mọ kẹrù ẹ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Má jẹ́ bá mi rẹ mọ̀ o. A sá lọ ní ọjọ́ 3 péré ni.
Mi sọmọdé mọ́.
Ẹ o ti tán, ó ti jẹ́ tán, ọjọ́ ogúnjọ́ ni. Ó ti jẹ́ tán.
Ọlọ́run lọ́lẹ̀